Àjọṣepọ̀ mi pẹ̀lú ẹ̀gbọ́n mi, late Alhaji Àyìnlá Ọmọwúrà, ni pé we were very very cordial. Ìgbà yẹn èmi kéré gan, but I was still in soldier team in Will and Pass House, Àgọ́-Odò.
Lábẹ́òkúta náà.
Lábẹ́òkúta. Ọ̀rẹ́ gidi gan náà pẹ̀lú Wílàpá yẹn. Wílàpá yẹn náà jẹ́ pálí ẹ̀gbọ́n ní fẹ́mi náà again.
Yorùbá sì ni àbí èbó?
Ah, Àkànní Wílàpá.
Ok, Àkànní, ẹ̀hẹ́n.
Ọmọ Olúmẹ̀sì Mọ́lànà Arápásọ Wúyè Májàlógún. Ibẹ̀ yẹn láti pàdé tí ọ̀rẹ́ wa wá fi wà tightening gan. Ń bóyá a fi, we made him our adviser of my club. Bó ṣá ṣe bẹ̀rẹ̀ nìyẹn, gbogbo tó bá ti ń lọ, màá tẹ̀lé wọn lọ.
Ẹ̀yin àtàyìnlá.
Ẹ.
Ẹ̀yin náà ti ń kọ fújì ńgbà yẹn, àbí ẹ̀kan ẹ̀ ṣe sójà, ẹ̀kan mú díẹ̀ díẹ̀ díẹ̀?
Ẹ ẹ mo ṣe sójà, mo kàn máa ń tẹ̀lé wọn lọ ni. Later, ó ní ìkejì mi, kọ́lọ́un bá mi fi oríjìn kó fọ̀run kẹ́.
Allahumma amin.
Late Alhaji Sikiru Ayinde Balógun ló pè mí jọ́ kan, ló ní, "Kọ́lá, jẹ́ kí n jẹ́ ká padà ká máa kọrin wa tá à ń kọ tẹ́lẹ̀." Mo ní à, mo ní tí sójà bá gbá wa mú, à pẹ́ńgàdúrúmù jọ̀bọ lọ.
Nígbà ń kọrin.
Pé à ń kọrin. Mo ní, ṣé wọ́n ti rí sójà tó ń kọrin rí? Ó ní máa dọ́gbọ́n kọ́ ni, máa dọ́gbọ́n kọ́ ni. Èyí tí ọdún tóun fi jù mí lọ yẹn, ó ń reflect nínú gbogbo nǹkan tó bá ń ṣe.
Ọjọ́ orí Àyìndé.
Ẹ ó jù mí lọ, ó jù mí lọ. Ó dẹ̀ gbọ́n jù mí lọ. Tó bá máa sọ̀rọ̀ náà, the maturity will be reflected.
Tá a fi gbé kalẹ̀.
Yes. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bọ́mọwúrà bá ti ń lọ bí ṣe eré kan, màá tẹ̀lé lọ. Tó bá ń lọ bí eré kan, màá tẹ̀lé lọ. Tó bá ń lọ bí eré kan, màá tẹ̀lé lọ. Tíjà bá ti bẹ̀rẹ̀ ń bẹ̀ gbùrùrù gbàgbàgbò, á ní kí n tètè sáré wọnú inú káàrún. Màá sáré wọbẹ̀. Ọlọ́run àforíjì wọn.
Àmín, àmín Ọlọ́run. Wọ́n tiẹ̀ ní Bọ̀lìntì ni wọ́n ń pè yín.
Ọlọ́run apáṣiṣe.
Bọ̀lìntì lè ń jẹ́. Bó ni Bọ̀lìntì ṣe wọlé, bó ló ṣe wáyé?
Ẹ ń bẹ́ mọ̀ pé kó kàwé. A pé Bọ̀lìntì, Bọ̀lìntì sáré wọbẹ̀ yẹn, Bọ̀lìntì sáré wọbẹ̀ yẹn. Ó barracks ní Láfẹnwá, Abẹ́òkúta. Mo dẹ̀ kúrò ń bẹ̀. À ń gbénú ilé ńgbà yẹn, wọ́n fún wa ní opportunity pé a lè lọ rent ilé ńta. Mo lọ rent ilé sí Àgọ́ Ọ̀ká. Látàgọ́ Ọ̀ká, Àgọ́ Ọ̀ká, Ìta Àká, Àgọ́ Òdo, Àjítàádùn. Eré tán bá mi sá ńgbà yẹn náà ò ju pé kí n múra sí practice tí à ń ṣe. Kò sí eré mi tó bá mi sá.
Pé tiẹ̀ lá ilé náà.
Because ó ń fi ojú ọmọ kékeré, ó fi wò ó pé irú orin wo ni aláìfẹ́ máa kọ. Àmọ́ ọdún tán wá tẹ̀lé mi láti Abẹ́òkúta wá sí Apapa Road tí mo wá jí wéré, ah, ìgbà yẹn ló wá mọ̀ pé ẹ Àti Wílàpá, gbogbo wọn.
Àyìnlá bá yín wá sí Èbúté Mẹ́ta.
Wá rí i pé wọ́n gbé mi kọ́ńkọ́ lọ́rùn, mo bẹ̀rẹ̀ sí kọrin, mo ń kọrin lọ́pẹ́ àrí àrí Bọ̀lìntì rè ń kọrin yìí.
Àtìgbà yẹn ṣá, ó ń jẹ́ ìyàlẹ́nu fún un. Ó wá dijọ́ kan, mo wá pè, mo ní gbogbo èébú tí ọmọkùnrin yìí ń bú yìí, ẹ má fún lésì.
Ọmọkùnrin wo?
Late ló náà, late Alhaji Fatai Olówónyọ̀, pé ẹ má fèsì, ẹ má dá lóhùn ní gbogbo ìyòwú yẹn, èmi rẹ̀ máa dá lóhùn, èmi rẹ̀ máa fèsì. Ó bá kú sẹ́rìn, àrí àrí àrí. Àkànní wá gbọ́ ohun bọ̀lì tí ń wí o, yóò rò máa fèsì fún ọmọ.
Bàbá, ta ló yá kàn nígbà yẹn?
Wílápá.
Wílà pa.
Ah.
Ok.
Kò ṣáà gbà pé kí ni nǹkan tí mo ní lẹ́nu tí mo fẹ́ fi fèsì.
Ìdá Olówónyọ̀ lóhùn.
Ẹ mo ní kó ṣàfihàn pẹ̀lú ẹ lẹ̀. Iye òun àsọ fún Taoríjì pé kán book studio fún mi. Taoríjì Adédìgbà, EMI artist manager, ah, kọ́lọ́n foríjì.
Allahumma àmín. Àti gbogbo wọn náà.
Kọ́lọ́n foríjì.
Allahumma àmín.
Kọ́lọ́n pa kó bu yẹ̀pẹ̀ burúkú kò lójú wọn.
Allahumma àmín. Allahumma àmín.
He was then Àyìnlá Ọmọwúrà's pillar, backbone. Lọ́ba ṣá book studio. After so many rehearsal tá a ti ṣe, la bá lọ sí studio, la bá lọ ṣe record yẹn. Ní record bá jáde ni wọ́n ń gbọ́n bí wọ́n ń gbọ́n bí wọ́n ń gbà ń bí.
Abẹ́ tí ẹ̀ lè rántí díẹ̀ nínú orin tẹ kọ́ngbà náà, bóyá kí n kíní.
Ẹ mi kọ́ nǹkan mi, ìyẹn ti kọjá, ó ti kọjá, ó ti kọjá. Ní ẹ̀gbọ́n mi bá pé àrí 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 àrí, aláìdẹ̀ ti pọ̀ jù.
Ìwọ ló kádúró eléyìí.
Ẹ ah. Ṣọpọ́n dẹ̀ mérí. Ṣọpọ́n dẹ̀ mérí pé ah. Èmi kẹ̀dẹ̀ ń retí Èsì tó lówó yọ̀ máa fún mi.
èsì.
Ìgbà tó máa sọ̀rọ̀ ló ní ẹni tó rán wá kéré sí mi dópin, ìwọ náà tó rán wọn gọ̀ lágọ̀jù o, because orin yẹn ò ṣe fèsì lé. Ó ti pọ̀ jù. Gbogbo nǹkan tí èmi tí mi ò mọ̀ pé kò dáa. I was so young.
Youthful exuberance.
Aha. Ó ti jáde tán. Mo nígbà tí mo ń dàgbà ni mo gbọ́ pé ah, Mo sọ̀rọ̀ eléyìí.
Èmi mo kádúró eléyìí.
Mo lọ bọ́ ọmọ wúrà ni wọ́n yí àwọn ẹbí olówó yọ̀, wọ́n náà máa pa mí o, wọ́n náà máa ṣoògùn sí mi, wọ́n náà máa yẹ kí má bẹ̀rù, kí wọ́n lè ṣe nǹkan kan fún mi. Ìdáwúdà ìlà pọnmi sí balùwẹ̀ ìkúlé yẹn. Bàbá pọ́n fún mi lọ́ṣẹ̀ rẹ̀, mo wẹ̀. Nígbà tí mo wẹ̀ tán, wọ́n ṣe gbogbo orí mi. Àwọn kan fẹ́ kó ọmọ wọn fún mi lẹ́kọ̀ọ́, mo fọ́ mo mu. Kí má ṣe eré rẹ lọ. Kò sí.
Wọ́n sọ yín lọkùnrin.
Ààyè kò sí ẹran kan. Má ṣe eré rẹ lọ. Mo ń jáde lọ, jẹ́ ká jọ má jáde lọ. Wọ́n bá gbé mi sí mọ́tò náà, bí apalọ̀ dé ní tiwọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn yà bí apalọ̀ dé. Wọ́n pé ẹ̀sà friend.
Sharp then round.
Ẹ̀sà friend. Wọ́n dẹ̀ fi sí, wọ́n á fi rẹ́kọ̀dù ẹ̀ sí. Gbogbo àná máa máa jó. Tó bá wò náà, ah, lọ́hùn.
Èèyàn lọ.
Ó máa ń wọṣọ. Ṣàgbádá báyìí, ṣàgbádá báyìí. Ọlọ́run àforíjì.
Allahumma àmín. Allahumma àmín.
Ó lè má mutí yẹn dé ibì kan. Àpébọ̀ létí yẹn, jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ. Àtúntò lọ síbòmí nìyẹn. Ẹ mo ti ẹ̀ rántí mọ́.
Tó tọ́dún 10 tẹ̀fi jọ Tẹ̀fi jọ lo sáà papọ̀.
Ó tó bẹ́ẹ̀.
Tó tọ́dún 10.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Because lẹ́yìn ìgbà yẹn, Post mi lọ sábẹ́òkúta, wọ́n ti post mi lọ sí Èkó. Ó tó 10 years ni.
Lẹ́fi jọ lo.
Ẹ.
Bàbá, títí dọ̀la ni mystery bí Àyìnlá ṣe kú ló sì ṣe ń ṣe àwọn ẹ̀yẹ oríṣiríṣi la gbọ́. Ẹ̀wọ̀n gba kinní kan lórí ni, ọ̀rẹ́ kinní kan mákànjẹ́ ni, ẹ̀ kinní kan ṣe kinní kan kinní kan ni. Kí ni take tí yín sà?
Ká ṣá gbà pé àsìkò Ọlọ́run tó. Torí tásìkò Ọlọ́run bá tó, ah, òun kọ́ ló yẹ kó kú bó ṣe kú yẹn.
Allahu Akbar.
Àsìkò Ọlọ́run ló tó.
Báyìí tó sọ iṣẹ́ yìí tí ẹ̀ mọ̀ ń gbà yẹn, ṣé ẹ tẹ́ mọ̀ ni?
Dáadáa.
Tó mọ̀ yín tààrà.
Ẹni tí kékeré kan ti kúrò láì mọ̀. Ó mọ̀ mí gidigidi, èmi náà mọ̀ dáadáa. And he's a very very handsome man.
Sànmọ́rí Ọlọ́run ni.
Sànmọ́rí Ọlọ́run ni, sànmọ́rí Ọlọ́run ni. Tó gbajúmọ̀. Àkọọ́lẹ̀ ṣáà ti dúró ni.
Àkọọ́lẹ̀ ni.
Àkọọ́lẹ̀ ni.
Bàbá, nígbà tí kíni wàá ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹjọ́ tó dàbí bí ọ̀rẹ́ mi nínú pé wọ́n lọ́rẹ̀ẹ́ ni wọ́n lọ́wọ́ ọ̀tún ẹ̀ ni. Tẹ́mi wá jábọ́ látara pé bí ìfàǹfà, ẹ̀kọ́ wo ló kẹ́yìn sà nípa ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn èèyàn tó ń rọ̀gbà yín ká ń gbà yẹn?
Ẹ̀kọ́ tó kọ́ mi náà ni ojú pé nǹkan èèyàn tí èèyàn bá ń bá rìn ṣá, ó ní olóyìnbó ní "Show me your friend." N tó fà á nìyẹn. Irú àwọn tán jọ ń rìn ní ọ̀kadà. Ọ̀kadà tí ẹ̀kọ́ náà ń pè ń gbà yẹn.
Bóyá Vespa, bóyá Suzuki, Yamaha, àwọn tó wà ń gbà yẹn nìyẹn.
Bí wọ́n ti ń pè lórúkọ kan báyìí.
Ẹ má bínú sá o. Ìgbà tá túfọ̀ kú ẹ̀, níbo ló ti bá yín? Ààyè wo lẹ wà lọ́jọ́ náà?
Ó bá mi ní ilé mi lágége. Mo ṣá ń dá pàtà pé mo máa lọ sábẹ́òkúta níjọ́ yẹn.
Àyìnlá kú, Àyìnlá kú, Àyìnlá kú, Àyìnlá kú.
Náà ń fà mí, náà ń fà mí, náà ń ṣá ń fà mí. Wọ́n fi rìn mí mọ́lẹ̀ títí títí wọ́n jẹ́ kí n lọ. Kó tó di ọjọ́ kejì kí n tó gbabẹ̀ lọ. Ìgbà tí mo dé Tòkò, bí ìgbà tọ́fọ̀ mi tún ṣẹ̀ ni. Náà èrò tún rọ́ tẹ̀lé mi lẹ́yìn gẹ́ẹ́. Ah, wọ́n bá mú mi débi tí wọ́n sin sí lẹ́yìn lẹ́nu ọ̀nà. Mo ní, ah! Àkọsílẹ̀ ti dúró.
Bàbá, níbẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ yìí, ẹ ṣàpèjúwe Alhaji Dókítà Síkírù Àyìndé Barrister làákàyè ni. Ọjọ́ orí wà lóòótọ́, ṣùgbọ́n èèyàn kan tí yóò bá sì fẹ́ èèyàn ní ṣàpèjúwe èèyàn tó tó báyẹn. Ìfẹ́ yín, bó ló ṣe bẹ̀rẹ̀?
Onílàákàyè o. Ah, Bí ìfẹ́ pẹ̀lú ẹ̀ ṣe bẹ̀rẹ̀.
Bó ló ṣe bẹ̀rẹ̀?
À ń pè ìkan later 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 ni mo bẹ̀rẹ̀ sí pè ní manager. Ó máa ń bá a ru àgídìgbo báyìí ni. Nígbà tá à ń jíwé dé Èbúté Mẹ́ta,